Finally, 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 oh. Finally, oh, finally.
The Lord has done it finally. The Lord has done it
finally, finally.
The Lord has done it finally. Oh.
Hey.
Praise the Lord! Praise, praise, praise the Lord! Praise Jesus! Hallelujah. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Thank you, Lord.
Thank you, Jesus.
Thank you, Lord.
Thank you, Lord Jesus. Hallelujah. Hallelujah.
Amen.
Hallelujah. Amen. This is our little way to welcome you back to our midst.
Ó dé padà.
Nigeria, to IPM Nation, IPM Worldwide. We want to tell you that we really miss you so much. Oh, sorry. We want to tell you we really miss you so much, and we are happy to have you back in our midst.
Yes, sir.
Thank you for being a good boss. Thank you for being a good friend to every one of us. Thank you for being a good father. Thank you for being a good mentor to us. We want to appreciate you. We want to say thank you for coming back. But I surprised I did in May. Then we thank God wípé Ọlọ́run ti jẹ́ kẹ́ ẹ dé. Ẹ ní
Wọ́n miss wa ni.
Wọ́n sì padà lọ bẹ́ẹ̀.
Ọlọ́run jẹ́ kẹ́ ẹ dé bá ẹnì kọ̀ọ̀kan wa nínú ìbànújẹ́.
Ọlọ́run ṣé o.
Ẹ dé bá ẹkún láàrin wa. Ẹ bá òṣè ìdílé yín. Ẹ tí ẹ ti bá wa lẹ́gọ̀ọ́ kẹ́ ẹ tó délé pé àwọn làwọn èèyàn mi ti débẹ̀. We want to bless God for that. Wípé God grant you journey mercy. Ọlọ́run jẹ́ kẹ́ ẹ dé bá wa lọ láyọ̀ àtàlàáfíà. So we welcome you back into our midst. Thank you for being amazing.
Testimony time.
Hallelujah.
A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
So, once again, WOLI AGBA.
Manager!
Manager tiwa.
Àgbà tiwa.
Ajami, want to say welcome back home. Welcome back to Nigeria. Welcome back to Africa.
Ẹ tí màmá rẹ̀ wá sí.
Very soon, let's give you a few days now.
Wọ́n máa dúdú padà.
A máa padà sí level.
God forbid. God forbid.
So, on behalf of everybody,
Say, maintain silence.
On behalf of everybody,
Maintain care.
Everybody, both here and in absentia, right?
Oh my God.
Everybody.
Everybody. So this is our little way of saying thank you for everything and just welcome you back. Although it's not that big, but
Magnanimous.
Benz tẹ wà ní US yẹn la kọ́kọ́ fẹ́ a fẹ́ gbé bọ̀ bàtà pé máa yẹn ó ní pé à kò ní mítọ̀.
Benz yẹn ò lẹ́sìn.
So èyí tó wá fẹ́ fún wa tẹ́lẹ̀ ó sọ pé bí a tọ́ ẹ̀ ó ní ti tọ́ ẹ̀ báyìí wọ́n á
Odidi àgbà. Odidi àgbà.
Kì í ṣe gladness ló fẹ́ wá kí ní ìwọ ní wá gbà wọ́n máa lè wọ́n di pé a máa ṣe tẹ́lẹ̀ Benz yẹn ń bọ̀ ẹ má wọrí.
Ṣe kékeré.
So ẹ bá wa gbà sá, thank you sir for everything.
Benz on the way. Àwọn guys ń post ebi ń pa àwọn, ebi ń pa àwọn. Wọ́n Testimony ẹ̀ pọ̀.
Ìgbà tó ṣe lọ ọ̀pọ̀
Testimony ẹ̀ pọ̀.
Testimony pọ̀ o. Atom atom.
Kọ́kọ́ ṣe tiẹ̀ ká. Atom accident ó gbé lórí ẹ̀.
Ẹ wà aráàlú l'accident ẹ lọ́gbà l'accident.
Kọ́mìnà ẹ̀ṣí àgbà òsínlé kẹ́mi lówó tí wọ́n fi jáde.
Ọ̀kadà jẹ mọ́lẹ̀. Àbóṣù ti parí, oṣù ò tí parí. Ebi dẹ̀ ń pa àwọn èèyàn ọ̀gá ṣé presence wòlíì ló ń fa àwọn èèyàn lóúnjẹ? Ọ̀ dẹ̀ sí ebi dẹ̀ ń pa àwọn èèyàn. Wọ́n dé padà oúnjẹ ní.
Ẹ lọ dọ̀bẹ̀ nù, ẹ pè wọ́n lẹ́kọ̀ọ́ dọ̀bẹ̀ nù, wòlíì ti dé.
Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ.
Thank you, sir.
Ẹ lọ gbómi láka.
Wọ́n ti lè máa pariwo báyìí, ẹ jẹ́ ká fi sílẹ̀ dáadáa let's.
Voice yẹn ṣì máa lò.
And for now, I think he's speaking English. So the accent oníkà kò yí wọn, kò yé wọn rárá.
No,
Kò yé wọn.
Ẹ gbọ́ ọ̀jọ́, ọ̀jọ́.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀.
Maintain silence.
Let us speak.
In English.
Ẹ dábàá gbọ́ òyìnbó, ẹ bẹ́ẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ yín.
In it, in it.
Yes.
Èmi ilẹ̀ máa mọ yíyú wa.
In it, I'll translate.
Oya, let's one house.
In it. In it.
What's up, guys?
You have to listen.
Yo, yo.
Tẹ́tí kò lè gbọ́ dáadáa. Ó dáa.
Wọ́n ní báwo ni?
Àwọn Americans ò kí ń pariwo sọ̀rọ̀. Ah, ẹ má lo good tẹ jẹ́ ká gbọ́ràn.
Wọ́n ní
Ah,
Wọ́n ní ọpẹ́ ní fọ́lọ́run tó dá wa mọ̀.
Interpret. Interpret.
Wọ́n ní ọpẹ́ ní fọ́lọ́run ọba àṣàjọkẹ́ ayé.
Àwọn oníwà ní apánifọ́lọ́run ọba.
Àṣẹkẹ́ ọ̀run.
Interpret.
I say you guys are really great. I want to say thank you for this you put together for me. It's a whole lot for me.
Yes.
I don't even know what to say.
Yes.
Say something.
Ronaldo gan lè ṣe jù Yeah, we crazy.
But you guys are really crazy.
Yeah, we crazy.
Wọ́n ní pé ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀.
Yes.
Oh God.
What's come on?
What's come on?
What's come on? What's come on?
Now it's like money that is spent in your one in it.
You're crazy.
Yo, fam.
All right, so I want to say thank you to everybody. Just say thank you so much for doing this for me. It goes a long way. I want to say I love you guys and I do appreciate this so much.
He's shy.
Don't cry, please.
Please don't cry.
We got you.
It's tears of joy.
I don't want to cry. Yeah.
We got you, we got you.
Ọmọ máa ń wá emotional.
So, thank you so much. I really appreciate you guys. Thank you. Thank you. You guys are so amazing. I wasn't expecting anything like this. I tried as much as possible to avoid any surprises. That was why I probably just sent a message almost at the time that I knew you're not going to prepare for anything, and I don't want to get to the house and get surprised. So that that you guys can still put something together for me. And I wasn't really expecting that you could do all of this.
You never see us.
Thank you so much.
Coming. Come, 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 come,
We are just coming.
Thank you.
Wọ́n gbọ́ wetin.
This is You just expressed to us the America of WOLI AGBA.
To you, WOLI AGBA.
So what
Wọ́n ní Yorùbá.
Ẹ jẹ́ ká kí wọn ní English.
Southwest version.
So we appreciate the fact that you appreciate our presence. You are present here to present the present unto you. Want you to know that you mean so much more.
Thank you.
Wòlíì àti gbòòrò.
Too great.